Tẹlifíṣàn Yorùbá Tòótọ́, a lè fìdí ẹ̀ múlẹ̀ pé lẹ́yìn tí ọ̀gá àgbà àjọ tó ń gbógun ti jẹgúdújẹrá àti ìṣòwò ìlú báṣubàṣu lórílẹ̀‐èdè yìí, Economic Financial Crime Commission, EFCC, èèyàn Pásítọ̀ Ọlá Olùkóyèdè, lẹ́yìn tó tú àṣírí wípé kò dín ní gómìnà 18 nínú gómìnà 36 tó wà lórílẹ̀‐èdè yìí tí àjọ òun EFCC táwọn ń ṣèwádìí, àti wípé lẹ́yìn tí àwọn gómìnà náà tó bá gbéjọba sílẹ̀ tó parí ìjọba ni lòun yóò gbé wọn. Níṣẹ́ ni a lè fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn gómìnà wọn ti bẹ̀rẹ̀ sí ní máa sáré kiri o, tó sì jẹ́ pé báwọn kan bá ṣe ń sáré súnmọ́ àwọn ẹbí Tinubu, iná ń sáré súnmọ́ àwọn tó súnmọ́ nínú ìjọba, táwọn míì sì lọ sáré súnmọ́ àwọn ọ̀rẹ́ àtàwọn tí wọ́n gbàgbọ́ pé wọ́n lè bá wọn bá ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ láti má ṣe jẹ́ kí àjọ EFCC kó gbé àwọn tàbí jẹ́ kí àwọn ṣẹ̀wọ̀n. Ẹ rántí pé lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá yìí, èyí tí í ṣe ọjọ́ Ẹtì, ìyún ọjọ́ 18 oṣù kejì ọdún tá a wà yìí, 18th of July 2025, ó ní alága àjọ EFCC Ọlá Olúkóyèdè, ọmọ bíbí ìpínlẹ̀ Èkìtì, ìní òun àti àjọ EFCC ni wọ́n máa gbé ètò kan kalẹ̀ tó dàbí ètò ìdánilẹ́kọ̀ọ́ fún gbogbo àwọn olórin, àwọn òṣèré tíátà àtàwọn mọ́là, ìyẹn àwọn Haúsá tó ń ṣe pàṣípàrọ̀ owó tó ń pè ní Bureau de Change lẹ́kọ̀ọ́, láti dá wọn lẹ́kọ̀ọ́ wípé èèwọ̀ ni èèyàn gbọ́dọ̀ máa ná owó náírà lu èèyàn lójú agbo, báyìí lèèyàn gbọ́dọ̀ máa fún owó náírà lójú agbo, yálà sólórin àbí sí ẹbí èèyàn, àti wípé èèyàn kò tún gbọ́dọ̀ máa tẹ owó náírà mọ́lẹ̀, nítorí pé kéèyàn máa ná owó fún yàn sára yẹn lójú agbo kì í ṣe àṣà Nàìjíríà, bí kò ṣe pé èèyàn yẹ̀yẹ́ owó orílẹ̀-èdè èèyàn ni. Ṣá ò lásìkò náà Ìníọlá Olúkóyèdè wá sọ ọ̀rọ̀ tó ti bẹ̀rẹ̀ sí nílé àwọn gómìnà léré ló sọ ọ́. Nínú ọ̀rọ̀ ẹ̀, Pásítọ̀ Ọlá Olúkóyèdè tó jẹ́ ọmọ ìjọ Redeemed Christian Church of God, ó jẹ́ kó di mọ̀ wípé gómìnà 18, 18 governors, ni òun ṣèwádìí báyìí lórí ẹ̀sùn jẹgúdújẹrá àti ìṣòwò ìlú báṣubàṣu. Ó wá jẹ́ kó di mọ̀ wípé bí àwọn gómìnà náà bí wọ́n bá ti kúrò ní ipò ni òun yóò lọ fọwọ́ sìnkú òfin gbé wọn, táwọn yóò bẹ̀rẹ̀ ìwádìí wọn lẹ́kùnrẹ́rẹ́, tó sì ṣeé ṣe kọ́pọ̀ míì kó tún ṣẹ̀wọ̀n nínú wọn. Ẹ sì rántí pé inú òfin Nàìjíríà, èèwọ̀ ni wọn ò lè gbé gómìnà tàbí ààrẹ tó bá wà lórí ipò ìgbà tí wọn yóò fi kúrò ní ipò. Ṣùgbọ́n ní báyìí, a gbọ́ pé ọ̀pọ̀ àwọn gómìnà, pàápàá àwọn tó ti fẹ́ parí sáà kejì wọn, ìní wọn ti bẹ̀rẹ̀ sí ní máa sáré kiri báyìí. A gbọ́ pé báwọn kan bó ṣe lọ súnmọ́ àwọn ẹbí Tinubu, pàápàá àwọn ọmọ Tinubu méjì, Alhaja Fọláṣadé Mujidat Tinubu Òjó tí ó gbọ́ ayé mọ̀ sí Ìyálọ́jà General, Ṣèyí Tinubu àti ìyàwó Tinubu. Bẹ́ẹ̀ la gbọ́ pé àwọn kan kàn sáwọn tó lẹ́nu ìjọba ẹ̀ àtàwọn ọ̀rẹ́ Tinubu tó lè bá wọn bá a sọ̀rọ̀ wípé kó má ṣe jẹ́ kí àjọ EFCC kan ṣèwádìí àwọn tàbí gbé àwọn lẹ́yìn ìjọba wọn.